Ìyàwó celeb ni mí, ìyàwó celeb ni mí, ìyàwó gidi ni àbí kò ń ṣe ìyàwó gidi? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, kí ni mo mú wá fún yín? Ìyàwó celeb. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká support ọmọ ìlú mi Victoria Adébóyè, for the fact that pé surname kan náà la tún jọ ń jẹ́. Ẹ̀yin tèmi, ẹ jọ̀wọ́, fídíò yìí, fọ́nrán yìí, eré àgbéléwò yìí kò tí ì reviews dáadáa. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká gbárùkù ti Victoria Adébóyè, kí a bá wo eré àgbéléwò yìí. Ẹ mọ̀ wípé àtúpalẹ̀ làwa máa ń ṣe bí, ẹ̀yin tèmi, àti ọgbọ́n tí a bá rí kọ́ nínú eré àgbéléwò, òun làwa máa ń ṣe bí, ẹ̀yin tèmi. Kí ni ẹ̀kọ́ tí mo rí kọ́ nínú eré àgbéléwò yìí? Ǹjẹ́ ìyàwó celeb ní apá kejì? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá ó ní apá kejì àbí kò ní. Tó bá wá ní apá kejì, kí ni ẹ̀kọ́ tá a máa tún rí kọ́ nínú apá kejì? Ẹ̀yin tèmi, ẹ jẹ́ n sáré dárúkọ àwọn òṣèré tó kópa nínú eré àgbéléwò yìí. Nínú wọn ni Victoria Adébóyè fúnra rẹ̀, Kìkì Bákàrè, òun lọ́kọ Victoria Adébóyè nínú eré àgbéléwò yìí. Ìrèwọlé Ọláníyan, ọ̀rẹ́ gidi, òun ló ṣe nínú ẹ̀. Seilat, ọ̀rẹ́ kò ń ṣekúṣẹyẹ, àmọ́ ọ̀rẹ́ tó jẹ́ wípé ọ̀rẹ́ dáadáa tó sọ̀rọ̀ tó go straight to the point pé wetin you dey do, e no good. Tósìn wà ní loyal ọmọ ọ̀dọ̀ ever. Tósìn ó loyal ọmọ ọ̀dọ̀ yìí tí ẹ yìí ni mo rí rí. Ó ń ṣe kí ni, ó máa ń support ọkọ àti ìyàwó wọn ni. Àmọ́ tí ọ̀rọ̀ bá fẹ́ pọ̀ sápá ibì kan, ibi tó bá pọ̀ sí ló máa ṣe kí ni, ló máa yí sí ti. Ẹ̀yin tèmi, ǹjẹ́ èyí Victoria Adébóyè, ǹjẹ́ ó ṣe dáadáa nínú eré àgbéléwò yìí? Ọkọ ẹ̀ ní celeb, wọn kì í ṣe celeb. Àwọn ìwà tó ń wù ò dá lóòótọ́. Wàá gba brand deal, ọkọ á máa sùn lọ́wọ́, wàá máa ya fídíò ẹ̀ láì mọ̀ pé, láì mọ̀ ọkọ, ọkọ ò mọ̀ sí nǹkan tó ń ṣe yìí. Ǹjẹ́ ó dáa bí? Gbogbo nǹkan tó wá ṣe lọ́tùn lósì yìí, ẹ mọ̀ wípé ó padà kó ọkọ sí ìyọnu, ó padà ba career ọkọ ẹ̀ jẹ́ díẹ̀ ló kù. Àmọ́ ìwà tó wá wù tó dáa, tí ó ṣe kíní, tí ó jẹ́ kí gbogbo nǹkan tí àṣìṣe tó ṣe sẹ́yìn kó parẹ́ ni wípé ẹ mọ̀ bó ṣe ní followers tó ní kíní tó nígbà tí ó rí pé kíní ẹ ti affect ọkọ, nígbà tí ó jẹ́ pé àwọn ọlọ́pàá ti ń fa ọkọ lọ́tùn lósì. Ó yé yín, ó wá bọ́ sórí online, ó wá ṣe kíní, ó ṣe fídíò ara rẹ̀, ó sọ pé kó má bínú, pé kì í ṣe ọkọ òun, pé kí wọ́n lè mójú kúrò lára ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni lóòótọ́ kì í ṣe ọkọ ẹ̀, torí pé òun ló ń gba brand deal kiri. Òun ló ń sọ pé ìyàwó celeb ni mí, ṣé ẹ mọ lágbájá, ṣé ẹ mọ lágbájá Adébáyọ̀, ṣé ẹ mọ Tàmẹ̀dù Adébáyọ̀, èmi ni ìyàwó ẹ̀. Ó yẹ kó tiẹ̀ tó gba deal, ó yẹ kó máa sọ fọ́kọ, ó yẹ kó máa sọ fọ́kọ, kò yẹ kó máa dá ọwọ́ wú lẹ́yìn ọkọ. Ó wá ṣe gbogbo ẹ̀ náà nìyẹn, ẹ̀yin tèmi. Ẹ mọ̀ pé nígbà tí ọkọ ẹ̀ náà padà rí fídíò yẹn ni ọkọ ẹ̀ ṣe wò pé kóun foríjì. Tí a bá ní ká wò ó lọ́tùn lósì, ìyàwó dáadáa ni, ìyàwó alálùbáríkà ni, àmọ́ ó dàbí ẹni pé ẹnu ọkọ ẹ̀ ò ká tó, òun ló fà á. Ṣé wàá rí jọgbọ̀ndì jọgbọ̀ndì tó wá fà sọ̀rọ̀ ọkọ ẹ̀, owó tó wá ń gbà yẹn, àwọn owó yẹn, ó ní òun ò ná wọn. Ó ṣe dáadáa lápá ibẹ̀ yẹn torí pé kì í ṣe pé ó ń gba owó yẹn, ó ń ná, ó fi ń ráràkúrà àbí ó fi ń ra nǹkan tí ó kàn lọ́wọ́ tí ó kàn lẹ́sẹ̀. Rárá, ó ń bá ọkọ ẹ̀ tọ́jú ẹ̀ ni. Ẹ̀yẹn la máa fi sọ pé nǹkan tó ó ti fẹ́ bàjẹ́, career tó ti fẹ́ bàjẹ́, ó tún ṣe kíni, ó bá ọkọ ẹ̀, ó máa bá gbé sókè padà torí pé ó get mouth ẹlẹ́nu chọ́ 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 ni. Ó máa tún ṣe kíni, á fẹnu gbé ọkọ ẹ̀ sókè padà. Ṣé wàá rí ọ̀rẹ́ Ìrèwọlé Ọláníyan, ọ̀rẹ́ dáadáa ni, but at the same time, nígbà tí nǹkan ṣẹlẹ̀, mọ̀ pé òun ló kọ́kọ́ wá fọlọ́pàá mú. Ọ̀rẹ́ gidi tó ń dúró tọ̀rẹ́ ni, àmọ́ kò bá ọ̀rẹ́ sọ àwọn òótọ́ ọ̀rọ̀ lápá ibì kan. Ṣé rí Seilat, ó play role tiẹ̀ dáadáa. Ó sọ fún ọ̀rẹ́ ìyẹn Victoria Adébóyè, but ìyẹn ni ò gbọ́. Ṣé rí Tósìn, ah, that lady e dey craze. Bó ṣe máa ń ginger ọ̀gá ẹ̀, èmi ò rí irú ọmọ ọ̀dọ̀ bẹ́ẹ̀ yẹn rí. Kí ọmọ ọ̀dọ̀ máa sọ fún pé ọ̀gá pé ẹ ṣe báyìí, ọ̀gá ẹ ṣe báyìí. Ṣé ẹ rí òun àti ọ̀gá, ìyàwó ọ̀gá ẹ̀ yẹn, wọ́n ti ṣe kíni, wọ́n wọnú ara wọn. Ṣé wàá rí ọ̀gá gangan yẹn, ọkọ yẹn, baálé yẹn, Kìkì Bákàrè, ẹnu ẹ̀ ò ká ọmọ ọ̀dọ̀. Torí tí ó bá ti rí ọ̀gá báyìí ló máa ní, "Ah, ọmọ kan, ọmọ kan bí ẹgbẹ̀rún kan, kíni kan kíni kan, ojú ẹ ló ń wá ní YouTube, ojú ẹ ní thumbnail sẹ̀, ojú ẹ ní kíni kan sẹ̀." Kán bá sọ fún Tósìn pé ó tó báyìí, kò ní dákẹ́. In fact, ó tún yẹ̀yẹ́ ọ̀gá ẹ̀ débi déwájú àwọn ọ̀rẹ́ tó sọ pé ẹ̀yin kíni kan kíni kan. Ẹ̀yin tèmi, ká má ṣe àfọ̀rọ̀gùn. Ẹ̀kọ́ tí mo rí kọ́ ni wípé ìyàwó gidi ni Victoria Adébóyè, àmọ́ Ó ní àwọn kùjẹkùjẹ kan tí ó yẹ kó ṣe, kó yẹ kó máa dá ọwọ́ wú lẹ́yìn ọkọ. And I know òun náà ti learn lesson ẹ̀ lọ́tùn lósì. Ọkọ náà máa ti learn lesson náà. Ẹ̀yin tèmi, kò jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ eré àgbéléwò tó yẹ kẹ́ wò níbẹ̀ ni ẹ bá wa ṣùrùbọ̀ kẹ́ bá wa wò ó. Ẹ̀yin tèmi, tí bá ní rate eré àgbéléwò yìí, máa fún wọn ní 6 over 10. Bẹ́yẹn bẹ́yẹn, àmọ́ ẹ máa gbádùn ẹ̀. Nǹkan kan tí mo kọ̀ rí ni wípé mo tún wò pé ṣé ó possible ṣá ní real life kó o máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, as in kó make up fọ́kọ, kó sọ pé skin care kíní kan. Báwo ló ṣe ṣe àwọn nǹkan yẹn tó jẹ́ wípé ọkọ ò ní mọ̀? Ṣé kò ní sọ̀rọ̀ ni àbí báwo? Àbí ó kàn ya fídíò ojú ẹnìkan tó kàn ń kan ẹ̀, tàbí tó ń ṣe voice over àbí nǹkan kan bẹ́ẹ̀? Torí èmi ò mọ bó ṣe ń ṣe yẹn without his consent. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé it's not up to kíní bọ̀, a lè máa fẹnu ṣe gbogbo ẹ̀ torí wípé kò easy, kò ṣe nǹkan tó rọrùn. Ẹ̀yin tèmi, tó bá gùn jù báyìí lọ kò ní make sense. Mi ò fẹ́ gbà àkókò yín. Èmi a máa sọ wípé ibi tẹ́tí ń ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti like fọ́nrán ẹ̀ tí máa da. Ẹ jẹ́ kí a mọ ẹ̀kọ́ tí ẹ̀yin náà kọ́ ní abala ìrántí, ìyẹn comment section. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.